Kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń gbóhùn mi. Orúkọ mi ò yí padà, Ajé ńlá, Àjẹ́ ńlá, ọmọ Ọbàtálá. Gbogbo ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday lọ́jọ́ Ọbàtálá lọ́dọ̀ tèmi o. Èmi ò mọ ọ̀dọ̀ tiyín o. Èmi ò mọ ọ̀dọ̀ tiyín o. Kí ni mo fẹ́ sọ lónìí ni pé ẹ má jẹ́ kí ìgbín kó wọ́n nínú ilé Ọbàtálá. Ẹ má jẹ́ kí ìgbín kó wọ́n nínú ilé Ọbàtálá. Bẹ́ẹ̀ ti mọ̀ pé lára àwọn ohun tó pọ̀ lóríṣiríṣi tá a fi ń ṣe ètùtù ọ̀ tá a fi ń bọ Ọbàtálá, ìgbín ṣe kókó. Mo jẹ́ tí wá wò káàkiri púpọ̀ náà àwọn tó ń bọ Ọbàtálá. Tó bá bọ Ọbàtálá, wọ́n á fọ́ ìgbín yẹn, wọ́n á mú omi ìgbín yẹn, wọ́n á ṣe síbì kan. Wọ́n á ṣe sínú ìkòkò Ọbàtálá. Wọ́n máa wá lọ jẹ̀gbẹ́ ìgbín yẹn ni o, ọ̀ wọ́n máa sọnù ni o. Àwọn ló mọ̀. Ṣùgbọ́n ayé ti ń yí padà. Ẹ jẹ́ ká fi ojú òye wo àwọn nǹkan tá à ń ṣe. Tẹ́ ẹ bá máa bọ Ọbàtálá, ẹ nílò àti pa ìgbín yẹn. Ẹ nílò láti jomi ẹ̀. Ẹ nílò láti fọ́ omi ẹ̀ síbì kan. Ọba takuntakun nínú ọjà àgbáyé, èèpà òrìṣà, ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ẹ̀yin ẹ ṣáà fi ìgbín yẹn bọ òrìṣà ńlá. Bí ẹ bá ti fi bọ́ tán, ẹ fi ìgbín yẹn sílẹ̀. Ẹ jẹ́ ó máa ṣeré, kó máa rìn kiri ńbẹ̀. Ẹ jẹ́ ó lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì. Kẹ́ ẹ tó kọ́ wọn yẹn kúrò, kọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì tó pé, ẹ tún máa fi ìgbín mi bọ Ọbàtálá. Ìyẹn di dandan tó bá jọ́mọ Ọbàtálá gidi, kò sígbà tó ò ní, iṣẹ́ ń wọlé, iṣẹ́ ń jáde ni, kò sá kòkó, kò sákòókò. Wàá bọ Ọbàtálá lónìí, wàá bọ Ọbàtálá lọ́sàn-án, wàá bọ́ rọ̀lẹ́, wàá kọ́ máa ṣe lọ ni. Tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé ẹ má jẹ́ kí ìgbín ọ̀wọ́n nínú ilé Ọbàtálá. Ẹ jẹ́ káwọn ìgbín yẹn máa rìn kiri, kó máa ṣeré kiri, kó máa rìn kiri. Tó bá tọ́sẹ̀ kan, ẹ kó wọn kan kúrò ńbẹ̀, kó wọn kan lẹ̀ kó tún máa, tó bá ti pẹ́ ńbẹ̀, kó kúrò ńbẹ̀. Ìyẹn gangan gangan níbẹ̀. Ìyẹn gangan gangan bó ṣe ń ṣe nìyẹn. Oríṣiríṣi àbọ̀ ẹ̀kọ́ ló wà ń ta nípa Ọbàtálá. Ṣùgbọ́n ẹnu mi, wọn bá mo lè sọ. Orúkọ mi ò yí padà. Èmi lajé ńlá, àwa lajé ńlá, ọmọ Ọbàtálá.